Náà bá a ní ibi tí ó ti ń gbọ̀n pẹ̀pẹ̀ ní ìdí ààrò. Ó sì lọ́ọ́ fi àbọ̀ fún ọba pé ara ajá kò dá rárá. Ara ọba kò gba ọ̀rọ̀ yìí, ó sì pàṣẹ kí àwọn géńdé lọ́ọ́ gbé e wá tòun ti ibùsùn rẹ̀. Kí àwọn gìrìpá náà tóó dé ilé ajá, ajá ti tọ́jú ẹyin adìẹ méjì tó dára sí kọ̀rọ̀ ẹ̀kẹ́ rẹ̀ méjèèjì. Èyí tí à ń wí yìí pẹ́, wọ́n ti gbé ajá dé ààfin. Ìjàpá ni ó kọ́ rojọ́, kò tiẹ̀ jẹ́ kí olóko fọ gbólóhùn ọ̀rọ̀ kankan. Ṣé ẹní bá mọ̀ni náà ní í ṣe ni? Ìjàpá ní, "Kábíyèsí, ọba aláṣẹ èkejì òrìṣà, kí adé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Nípa ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, sùúrù, òye àti làákàyè yín tí ẹ fi ń ṣe gbogbo ètò ni àwa ọmọ yín fi ń gbádùn òmìnira, ìdẹ̀ra, dúkìá àti ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà ní ìlú yìí. Mo fi ìrẹ̀lẹ̀ bẹ kábíyèsí kí ẹ fi sùúrù gbọ́ tẹnu mi. Pẹ̀lú ọpẹ́ ńlá ni a fi gba gbogbo àǹfààní tí ìjọba yín mú wá fún wa. Kò sì wù wá láti jẹ́ aláìmoore nípa kí a máa lo àkókò tí ẹ bá fi máa sinmi láti máa kó ẹjọ́ lé yín láyà. Ó jẹ́ ohun ẹ̀dùn ọkàn wa pé bí ẹ ti ń ṣe wàhálà tó yìí láti jẹ́ kí a wá gbádùn àlàáfíà tí gbogbo wa sì ń gbìyànjú láti bá kábíyèsí fọwọ́sowọ́pọ̀. Ọ̀gbẹ́ni Ajá ń ṣe gbogbo ipá rẹ̀ láti ba àlàáfíà ìlú jẹ́. Ajá jẹ́ olè, ọ̀lẹ, oníjìbìtì àti jàǹdùkú ẹ̀dá. Adìẹ aládìẹ kò kù ní ìlú, iṣu oníṣu ti tán lóko. Ojoojúmọ́ ní gún iyán jẹ láì gbin ebè iṣu kan. Ọjọ́ ti pẹ́ tí wọ́n ti ń fi ẹjọ́ rẹ̀ sùn mí, tí mò ń sọ pé irọ́ ni wọ́n ń pa. Àfi ìgbà tí mo sọ tí mo sì mú un. Ní kùtùkùtù àárọ̀ yìí ni ajá wá bá mi nílé tí ó sọ fún mi pé òun ti wa iṣu oko òun jọ, kí n ká lọ láti wá lọ gba ọmọ iṣu méjì. Mo ní kí ó máa nìṣó, èmi náà ń bọ̀. Bí ó ti lọ tán ni mo yára lọ fún ọkùnrin yìí, ẹni tí ó jẹ́ ọ̀kan nínú àwọn tí ó ti máa ń fi ẹjọ́ ajá sùn mí pé ó ń jí iṣu òun wà. Ní èmi rẹ̀ bá tọpasẹ̀ ajá lọ sí inú oko náà láì fa ọ̀rọ̀ gùn. Ńṣe ni a bá ajá níbi tí ó ti ń wa iṣu oníṣu dà sílẹ̀ lọ bí ilẹ̀ bí ẹní. Ǹjẹ́ kí a bi léèrè ohun tí ó wá débẹ̀? Ńṣe ni ajá fi ẹsẹ̀ fẹ́. Ó sáré, gìgísẹ̀ rẹ̀ fẹ́ẹ̀ kán nílẹ̀. Kódà ara iṣu tí ó jí wà òun nìyí, kábíyèsí." Ìjàpá fi agbọ̀n iṣu ńlá han ọba. "Kábíyèsí, ọ̀rọ̀ rèé o, gbogbo rẹ̀ di ọwọ́ yín. Bí ẹ kò ti ṣe ní jẹ́ kí ẹlẹ́ṣẹ̀ lọ láì jìyà gẹ́gẹ́ bí èrò tèmi. Kábíyèsí, pípa ló yẹ kí a pa ajá o." Ìjàpá sọ gudugbẹ̀ ọ̀rọ̀ kalẹ̀, ó tún ti dájọ́ fúnra rẹ̀. Ṣé àròyé ni iṣẹ́ ìbákà, igbe kíké ni iṣẹ́ ẹyẹ. Ọgbọ́n inú ni kò jẹ́ kí àwòkọ tóbi lẹ́yẹ. Ìkà ni kò jẹ́ kí paramọ́lẹ̀ ó dàgbà. Gbogbo nǹkan yìí ni ó jẹ́ kí ìjàpá ó rí bó ti lóun ó rí. Kábíyèsí mí kanlẹ̀, ó sì bi ìjàpá léèrè irú ipa tí ó kó nínú ọ̀rọ̀ náà. Agbẹjọ́rò ni tàbí oníǹkan? Ìjàpá dáhùn pé bí kò bá ní ìdí, obìnrin kì í jẹ́ kúmólù. Bí èmi ìjàpá kò bá rí òkodoro ìdí ọ̀rọ̀ yìí, mi ò bá ti sọ nǹkan kan. Ẹni mímọ́ mi ni olóko àti ajá. Nítorí náà mo ní àǹfààní láti rí ìhòòhò ọ̀rọ̀ náà. Èyí ni ó sì jẹ́ kí n lè kó sí àárín àwọn méjèèjì. Nígbà náà ni ọba ké sí olóko láti sọ sí ọ̀rọ̀ náà. Olóko dáhùn pé, "Kábíyèsí, ọ̀rọ̀ mi kò pọ̀ níbẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni ìjàpá ti ro ẹjọ́, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ rí. Kí ẹ̀mí ọlá gùn, kábíyèsí." Kábíyèsí wá yí ojú sí ajá, ó sì ké sí i láti ro ẹjọ́ tirẹ̀. Ajá dáhùn pé, "Kábíyèsí, ọba, kò sí òdodo kan nínú gbogbo ẹjọ́ tí ìjàpá rò kalẹ̀. Ìtàn àròsọ lásán òun ni ìjàpá sọ. Àlá lásán sì ni pẹ̀lú. Láti ọjọ́ 15 sẹ́yìn ni mo ti dùbúlẹ̀ àìsàn. Mo dé ibodè ọ̀run dánwò. Òrìṣà ni ó dá ẹ̀mí mi padà. Ìyàwó àti àwọn ọmọ mi ni ó ń tọ́jú mi. Èmi kò lọ oko olóko kankan láti jí iṣu wà. Ó tó ọgbọ̀njọ́ sẹ́yìn tí mo ti tẹ inú oko tèmi gan pàápàá. Oko tí mo ní Fúnra mi pọ̀ ju ti ẹnikẹ́ni lọ ní àdúgbò yìí. A kì í ṣàrù erin lé orí ká tún máa fi ẹsẹ̀ dẹ isà ìrẹ̀. Òwe ẹ̀yin àgbà. Bí ajá ti ń rojọ́ lọ́wọ́, bẹ́ẹ̀ ni ó ń fi èrìgì tẹ ọ̀kan nínú àwọn ẹyin tí ó wà ní ẹ̀kẹ́ rẹ̀, tí ó sì pọ́ sílẹ̀ gọ̀rọ̀gọ̀ bí ẹni pé ó ń bì. Èyí mú kí ọba gbà pé ó ń ṣe àìsàn lóòótọ́. Nígbà tí ó ṣe bí ó tún ti ń gbìyànjú láti ro ẹjọ́ rẹ̀ lọ, ó tún fi eyín tẹ ẹyin adìẹ kejì, ó sì pọ́ jáde. Ara ọba kò gbá mọ́, ó sì wo àwọn ìjòyè rẹ̀ lójú, ó bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Lẹ́yìn náà ni ó dáhùn pé ní òtítọ́ àti òdodo, ajá ń ṣe àìsàn gidigidi. Kò sì ṣeéṣe fún ẹni tí àìsàn rẹ̀ le tó báyìí láti lọ jalè ní oko olóko. Àárọ̀ yìí ni ẹ sọ pé olè lọ jí iṣu wà. Bẹ́ẹ̀ sì ni a gbọ́ pé ó ti tó ọjọ́ 15 gbáko tí ajá ti wà ní ìdùbúlẹ̀ àìsàn. Nítorí náà, ìdájọ́ mi ni pé ó lè jẹ́ pé ẹnìkan ti jí iṣu wà nítòótọ́, ṣùgbọ́n dájúdájú kì í ṣe ajá. Bóyá ẹni tó jọ ọ́ ni ẹ rí, àmọ́ kì í ṣe ajá rárá. Nítorí náà, mo dá ajá sílẹ̀ kí ó máa lọ ní àlàáfíà. Ìwọ tí o ní iṣu, gbé iṣu rẹ kí o máa lọ. Kí o sì lọ mọ bí o ṣe máa ṣọ́ oko rẹ láti òní lọ. Báyìí ni gbogbo ìgbẹ́jọ́ túká. Ọba pàṣẹ, wọ́n sì tún gbé ajá padà lọ sí ilé rẹ̀ lálàáfíà. Ìjàpá kò dágbére fún olóko tí ó fi lọ ilé rẹ̀. Olóko ro ọ̀rọ̀ náà títí, ó sì pinnu pé láti ìgbà náà lọ, òun ó máa dẹ tàkúté sí gbogbo ẹsẹ̀ ààlà oko òun, pé bí ẹnikẹ́ni bá tún wá sí oko òun láti jalè, kí tàkúté náà gbé e. Láti ìgbà náà ni olóko ti ń dẹ tàkúté sí ẹsẹ̀ ààlà oko títí di òní yìí. Tó ẹbí náà ni ìtàn ìjàpá àti ajá, òun náà ni ó parí sí. Gbogbo wa náà la ti gbọ́ bí ìtàn náà ṣe lọ. Mo sì nígbàgbọ́ pé a ti rí ọgbọ́n kan tàbí méjì, a ti rí dìmú nínú ọ̀rọ̀ yìí. Kókó ọgbọ́n tí a mú jáde nínú ìtàn yìí náà ni pé kí a mọ ẹni tí a mọ̀ sọ̀rọ̀ fún, pé àṣírí ó ṣòro láti sọ fún ẹ̀dá ènìyàn kankan. Ènìyàn ṣòro gbàgbọ́, kò sì sí ẹ̀dá tí kò lè dalẹ̀ ẹ̀dá ẹgbẹ́ rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ má gbàgbé láti máa subscribe sí ìkànnì Otasansan TV. Ẹ rí subscribe button ní ìsàlẹ̀ fídíò yìí, ẹ tẹ̀ ẹ́, tẹ́ bá ti tẹ̀ ẹ́, ẹ rí àwòrán tó dàbí aago ṣọ́ọ̀ṣì, ẹ tẹ òun náà láti jẹ́ pé kẹ́ ẹ mọ rí àwọn ìtàn bá a bá ṣe ń ṣe kíni, bá a bá ṣe ń fi léde lórí ìkànnì Otasansan TV.